Ẹ wò ó jàre ẹ̀yin èèyàn, lóòótọ́ ni pé bíbí ire kò ṣeé fowó rà. Gbogbo ìgbà tí n bá ti rí Davido láyìíká àwọn èèyàn ńláńlá, àwọn àgbààgbà tó jùlọ lọ́jọ́ orí, nínú mi máa ń dùn, torí mi sì máa ń wú, nítorí pé ó máa ń hàn pé ilé ire ló ti jáde wá. Ó ṣòro kẹ́ ẹ tó rí kí Davido kí àgbàlagbà lórí ìdúró. Ó sì máa ń jẹ́ ohun ìwúrí fún mi pé ẹni tó jẹ́ olókìkí báyìí tó tún jáde láti ìdílé olówó, síbẹ̀síbẹ̀ náà ó sì tún mọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fún àwọn àgbàlagbà. Nǹkan míì tó tún máa ń jọ mí lójú lórí ọ̀rọ̀ Davido yìí ni pé ẹni tá a tọ́ dàgbà nílùú òyìnbó tó sì tún mọ bí wọ́n ṣe ń hùwà láwùjọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ju ọ̀pọ̀ tá a tọ́ ní Nàìjíríà lọ. Ẹ wo bó ṣe ń kí kábíyèsí ikú bàbá yèyé Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, àti olórí wọn pẹ̀lú ìrẹ̀lẹ̀. Ẹ sì máa rí nínú ìṣesí rẹ̀ pé ó bọ̀wọ̀ forí adé gidigidi. Ẹ bá sì ṣe àkíyèsí dáadáa, ẹ máa rí i pé Davido ò nàró títí tó fi kúrò lọ́dọ̀ kábíyèsí. Bẹ́ẹ̀ ni kò wọ fìlà rẹ̀ níwájú ọba aládé. Ó sì tún nà gbalaja kó tó di pé ó kúrò níwájú kábíyèsí. Há, àwọn tọ́ ọmọ ìdáadáa, ẹ jọ̀ọ́. Ohun ìwúrí sì ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ káàárọ̀ òjíire.